Praise God. Hallelujah. Hallelujah., Praise God. Hallelujah. Somebody just lift a voice and begin to pray. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Somebody lift a voice and begin to worship Him. Somebody lift a voice and begin to honor Him right now. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Somebody lift a voice and begin to worship Him. Just lift a voice and begin to honor Him right now. Let's lift our voice and bless the Lord. Let's lift our voice and worship Him. Let's lift our voice and honor Him. Let's worship Him. Let's give God the praise. Ẹ ká dúpẹ́ ní àárọ̀ yìí. Olúwa mà ṣeun. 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 Dúpẹ́ lọ́wọ́ Jésù ní àárọ̀ yìí. Pé Jésù ṣeun fún oore ìyanu. Ó ṣeun fún oore ògo. Ó ṣeun fún oore ìyanu lórí ayé mi. Jésù mà ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù mà ṣeun. Oh, Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù. Èmi ń balẹ̀ ẹgbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀. Èmi balẹ̀ ẹgbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀. Àbí kò ṣeun fún ọ, ó mà ṣeun fún mi. Ó mà ṣeun fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Ó, ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Jésù tó sọ ìdáyọ̀, Jésù tó sọ. Ó mú bànújẹ́ tán, ń bànújẹ́ tán, ní èmi ẹlẹ́ṣẹ̀. Ìyè àti ìlera. Ìyè àti ìlera. Ìyè àti ìlera. Ó fún mi wá, ó mà ṣeun fún mi. Ó mà ṣeun fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe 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 fún mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àárọ̀ yìí. Just begin to lift your voice and thank Him. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù, Jésù ṣé o. Jésù mà ṣeun o. Jésù ṣeun. Ọlọ́run ìyanu mà ṣeun. Ọlọ́run ìyanu mà ṣeun. Jésù mà ṣeun. Jésù ṣe o. Jésù ṣe o. O ṣé o, ṣé o, ṣé o. O ṣé o, ṣé ọba Olúwa o. O ṣé ọba Olúwa. Ọba Olúwa. Ọba Olúwa. O ṣé, o ṣé ọba Olúwa o.
Alààyè. Bàbá Olúwa, aya rẹ wà láyè sá, ẹ ṣé. Ọba Olúwa, ẹ ṣé, ẹ ṣé, ọba Olúwa, bàbá, ẹ ṣé, ẹ ṣé, ọba Olúwa, ẹ ṣé, ẹ ṣé, ọba Olúwa, dúpẹ́ dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé, ọba Olúwa, ẹ ṣé, ẹ ṣé, ọba Olúwa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ló máa ṣeun. Ọlọ́run ò máa ṣeun. Ẹlẹ́dàá mi ò máa ṣeun. Bí ò bá ṣe pé ìwọ Ọlọ́run tó wà nípa tèmi, bí ò bá ṣe pé alágbára ìwọ Ọlọ́run tó pé kó dúró tì mí, ayé ò fẹ́ kó jí o, ṣùgbọ́n Ọlọ́run yóò gbà. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣeun fún ìwà láàyè rẹ lórí ayé mi, fún oore ọ̀fẹ́ látó fún mi lónìí láti jẹ́ alààyè ọkàn. Just lift your voice and begin to thank him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Olúwa ṣeun, mo máa mọ rírì oore ìwọ Jésù. Mo mọ rírì àánú rẹ, mo mọ rírì ògo rẹ, mo mọ rírì ẹwà rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọmọ Ọlọ́run, sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́: ẹ̀ṣẹ̀ mi gbogbo dáríjì, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́, sọ mí di ọ̀tun. Ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́, Olúwa sọ mí di ọ̀tun. Bàbá, sọ mí di èèyàn ọ̀tọ̀ lónìí. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó ra ayé mi padà. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi mọ́. Mo wá sí ibi tí Jésù, mo wá síbi tí ẹ̀jẹ̀ ti ń ṣàn. Dáríjì mi ò, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́, fún mi láyọ̀ kí n lè wọjọba ọ̀run. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ mí láwẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi ní àwẹ̀ mọ́. Orúkọ Jésù yẹn, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Ask the Lord that the blood of Jesus Christ will wash you. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ọ̀nà mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ iṣẹ́ mi. Ẹ̀jẹ̀ Jésù kó fi wẹ̀ mí, wẹ̀ àbàwọ́n nù, wẹ̀ ẹ̀ṣẹ̀ nù, wẹ̀ ìfẹ́kùfẹ́ nù. Ní orúkọ Jésù, Ọlọ́run, gbàdúrà pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Gbàdúrà sí pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ ọ́ tọmọtọmọ, kó fi wẹ̀ ọ́ tayátayá. Ní orúkọ Jésù, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù yẹ. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Ọlọ́run, mo ti dé. Olúwa, ṣàánú fún mi ní àárọ̀ yìí. Ojúmọ́ ire jọ̀ọ́ mọ́ má bá mi. Olúwa, mo ti dé o. Olúwa, ṣàánú fún mi. Wọ́n ní ní àárọ̀ yìí, ojúmọ́ ire jọ̀ọ́ mọ́ bá mi. Ojúmọ́ ire, ojúmọ́ ire tí ó sọ mí di aláyọ̀, ojúmọ́ ire tí ó sọ mí di alábòkún fún, ojúmọ́ ire tí ó sọ mí di olóríire. Orúkọ Jésù, Ọlọ́run, mo ti jí ní àárọ̀ yìí. Ojúmọ́ ire jọ̀ọ́ mọ́ bá mi. Bẹ́ẹ̀ kó gbàdúrà sẹ́ pé o ti jí lónìí. Olúwa, ojúmọ́ ire jọ̀ọ́ mọ́ bá mi. Ojúmọ́ ire jọ̀ọ́ mọ́ bá ayé mi. Ojúmọ́ ire jọ̀ọ́ mọ́ bá ọ̀nà mi. Ojúmọ́ ire jọ̀ọ́ mọ́ bá iṣẹ́ mi. Orúkọ Jésù sẹ́, Olúwa, jẹ́ kí ojúmọ́ ire mọ́ bá mi. Olúwa, jẹ́ kí ojúmọ́ ire bọ́ bá ayé mi. Olúwa, jẹ́ kí ojúmọ́ ire kó mọ́ bá ọ̀nà mi. Ojúmọ́ ire jọ̀ọ́ mọ́ bá irú iṣẹ́ mi. Ojúmọ́ ire jọ̀ọ́ mọ́ bá orí ayé mi. Orúkọ Jésù, Olúwa, jẹ́ kí ojúmọ́ ire mọ́ bá mi. Ire gbogbo ní ọ̀nà gbogbo, ire gbogbo ní ọ̀nà gbogbo, ire gbogbo ní ọjọ́ gbogbo, ire gbogbo ní ọ̀nà gbogbo, ire gbogbo ní ọjọ́ gbogbo, jẹ́ ó jẹ́ tèmi. Ire gbogbo ní ọ̀nà gbogbo, ire gbogbo ní ọjọ́ gbogbo, ní orúkọ Jésù, jẹ́ ó dé bá ayé mi. Ọmọ Ọlọ́run, pọ orúkọ Jésù. Ire gbogbo ní ọ̀nà gbogbo, Ire gbogbo ní ọjọ́ gbogbo ní orúkọ Jésù jó dé bá ayé mi. Ojúmọ́ ire mọ́ bá mi o. Ojúmọ́ ire mọ́ bá mi. Ojúmọ́ ire mọ́ bá mi. Orúkọ Jésù pé kó ojúmọ́ ire kó mọ́ bá ayé ẹ. Ire gbogbo ní ọ̀nà gbogbo. Ire gbogbo ní ọ̀nà gbogbo tó jẹ́ tèmi. Orúkọ Jésù, ìwọ ojúmọ́ ire mọ́ bá mi lónìí o. Ìwọ ojúmọ́ ire kàràtúdàkúsàtúdàgàdà. Orúkọ Jésù, kéèké ojúmọ́ ire kó mọ́ bá ayé rẹ. Orúkọ Jésù, jẹ́ kí ojúmọ́ ire mọ́ mọ́ mi. Ire gbogbo ní ọ̀nà gbogbo ní orúkọ Jésù. Mazita uza katalia mi urikata usa káflade. Orúkọ Jésù, ojúmọ́ ire jó mọ́ bá mi. Làtàlùzẹ katalia. Orúkọ Jésù bí tó wà ẹ́, ojúmọ́ ire kó mọ́ bá mi. Ire gbogbo ní ọ̀nà gbogbo, ire gbogbo ní ọjọ́ gbogbo ní orúkọ Jésù tó jẹ́ tèmi. Ire gbogbo ní ọjọ́ gbogbo, ire gbogbo ní ọ̀nà gbogbo ní orúkọ Jésù tó jẹ́ tèmi. Ó yá, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó pe orúkọ Jésù. Gbogbo ohun tí a ti fi òru ṣe nípa tèmi, gbogbo ohun tí a ti fi òru ṣe nípa tèmi, gbogbo ohun tí a ti fi ìmọ̀ òkùnkùn ṣe nípa tèmi ní òru rèkátà ló o ti jí láàárọ̀ yìí, ṣùgbọ́n ohun tí a ti ṣe ní òru nítorí tiẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ó nígbà tí ọmọ èèyàn sùn, ó ní ọ̀tá rẹ̀ wá, ó fọ́ èpò sí ní ó porúkọ ohun tí a ti fi òru ṣe, iṣẹ́ òru nú ayé mi ní orúkọ Jésù, iṣẹ́ òru fún àṣetì, iṣẹ́ òru fún àmúbọ́, èyí tá a ti ṣe nú ayé mi, ó kò jí ní ọ̀pọ̀lọpọ̀, ó kò jí, ó kò jí ní màyàdù sótaria. Ṣùgbọ́n ohun tá a ti ṣe nú àgọ́ ara rẹ̀, ohun tá a ti ṣe nú ayé rẹ̀, ohun tá a ti sọ sórí ọ̀rọ̀ rẹ̀ lójú àlá, lójú oorun, ohun tá a ti ṣe èyí fún ibi nínú ayé mi ní òru lónìí, règà ó sàdíà, Olúwa bàjẹ́, agbára jíǹde bàjẹ́, agbára jíǹde bàjẹ́. Orúkọ Jésù, agbára jíǹde bàjẹ́. Ohun tá a ti ṣe ní òru nítorí tèmi, nítorí àwọn ọmọ mi, nítorí iṣẹ́ mi, ní orúkọ Jésù, Olúwa bàjẹ́. Ọba náà, pe orúkọ Jésù yẹn dára. Rìkàtàlù zídàbà, pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń bàjẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń yí dànù ní orúkọ Jésù. Màtálì kàtú dàgàbọ̀ ní orúkọ Jésù. Ohun tá a ti ṣe ní òru nítorí ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù, ó yá bàjẹ́. Orúkọ Jésù, Olúwa bàjẹ́ ní orúkọ Jésù, Olúwa bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. The network is seriously bad, sir. I don't know. Is it on my side? Let's see. If you can hear me, everyone, if you can hear me, if you're on the Facebook, on YouTube, let me know quickly. If on speaker and if you can hear me, if network is bad, please let me know right away. Network is bad, please test it. If you can hear me, let me know that you can hear me. Maybe it's on my side. I think network should be good. I think. Just let me know quickly, please, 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 please. Who's this?
Conference muted.
If network is bad, please. Okay, good morning. Yes. Yeah, like it's bad. You can. It's bad. Ah, the network is bad. Ah, the loud and clear. Loud and clear. Sir, on. Frozen. I cannot hear you. Yes, I cannot hear you. Hallelujah. Okay. Àwọn kan sọ pé very clear, àwọn kan sọ pé it's very bad. I don't understand. Okay, manage it. Don't worry. Because the only thing I can do is to turn it off again. And that's what I can do. But I don't think, if I can still see, I don't think network should be bad. Ẹ jẹ́ gbàdúrà, ẹ má ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ẹ try other means. Ẹ lọ sórí Showers of Blessing if it's clear. Go on YouTube if it's clear, that will be okay. Don't worry, let just manage it for today. Ẹ ká, okay, good on your side. Okay, ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run, ní gbogbo ohun tí a fi òru ṣe lórí ayé mi, Olúwa bàjẹ́. Ohun tí a fi òru ṣe ní orúkọ Jésù, ohun tí a fi òru ṣe, ohun tí a fi òru ṣe lórí ayé mi. Ó nígbà tí ọmọ ènìyàn sùn, ìgbà tó ti sùn, ohun tá a ti fò òru dá sínú agbádá rẹ, rotalato lé àyà, ohun tí a ti fi òru dá sínú agbádá ayé rẹ, ìtọ́ni kò máa rù káàkiri, ohun tí a fi òru dá sínú agbádá ayé rẹ, Ní orúkọ Jésù, Olúwa bàjẹ́, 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 Olúwa bàjẹ́ ní àárọ̀ yìí. Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Jésù, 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 Olúwa bàjẹ́. O Jésù, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. O bàmọ òkùnkùn jẹ́ o, Olúwa ò bàmọ òkùnkùn jẹ́ o. Bàmọ òkùnkùn jẹ́ o, Olúwa bàmọ òkùnkùn jẹ́ o. Ẹ̀jẹ̀ Jésù gbá wọn lọ. Ẹ̀jẹ̀ Jésù gbá wọn lọ. Bàmọ òkùnkùn jẹ́ o, Olúwa bàmọ òkùnkùn jẹ́ o. Olúwa bàmọ òkùnkùn jẹ́ o. Bàmọ òkùnkùn jẹ́ o, Olúwa bàmọ òkùnkùn jẹ́ o. Ẹ̀jẹ̀ Jésù gbá wọn lọ. Ẹ̀jẹ̀ Jésù gbá wọn lọ. Bàmọ òkùnkùn jẹ́ o. Gbogbo agbára tó ní ìṣe láyé, Olúwa bàmọ òkùnkùn jẹ́. Ó yá, ó yá, Olúwa yí ìmọ̀ òkùnkùn dànù. Ọlọ́run bàmọ òkùnkùn jẹ́. Bàbá mímọ́, ó yá, sọ́dọ̀ òfò sẹ́ gbogbo ènìyàn lórí ọmọ, lórí aya, lórí iṣẹ́. Ọlọ́run ìyanu, ó yá, bàbá mímọ́, ó yá, bàbá òkùnkùn jẹ́. Ọlọ́run tó pọ̀ nípa àdágbára, Ọlọ́run yí mọ̀ òkùnkùn dànù. Ó yá, Ọlọ́run tó pọ̀ nípa àdágbára sẹ́. Ó yá, ẹ̀jẹ̀ Jésù gbà ṣe ti jáde. Ẹ̀jẹ̀ Jésù gbà àmúbọ́ jáde. Ó yá, ẹ̀jẹ̀ Jésù gbà orí kúkú jáde. Ó yá o, ègún ìdílé gbà jáde sẹ́. Ọlọ́run gbà jáde sẹ́. Ó yá o, bàbá mi máa bà mo kúkú jẹ́ o. Olúwa bà mo kúkú jẹ́ o. Bà mo kúkú jẹ́ o. Olúwa bà mo kúkú jẹ́ o. Ẹ̀jẹ̀ Jésù gbá wọn lọ. Ẹ̀jẹ̀ Jésù gbá wọn lọ. Bàbá bà mo kúkú jẹ́ o. Olúwa, ó yá, lórí ọmọ bàbá mi gbọ́sẹ́. Ó yá, ó yá, bàbá mi máa bà mo kúkú jẹ́ o. Bàbá mi máa, ó yá o, ó yá, bàbá jẹ́ o. Olúwa bàbá, ó yá, ó yá o, ó yá bá, ó yá o, bàbá jẹ́ o. Olúwa bàbá lórí aya mi, lórí ọmọ mi, lórí ọkọ mi, lórí ilé mi, lórí iṣẹ́ mi, lórí ọ̀nà mi, lórí ìrìnàjò mi. Ó yá, bàbá mi máa bà, ó yá, kò gbúdọ̀ jọ, kò gbúdọ̀ dúró. Ó yá, ó yá, ọba tó yí ti Átófìlè tó yí ti dànù. Ó yá, bàbá òkú jẹ́ o. Orúkọ Jésù, ìmọ̀ òkùnkùn lórí ayé mi, Olúwa yí dànù. Ohun tí a ti fi òru ṣe, ohun tí a ti fi òru sọ sórí ayé mi, rápà ó sàtàlíà, ohun tí a ti fi òru sọ sínú ayé àwọn ọmọ mi, ètí ń jà àwọn ọmọ mi lógun, ètí ń jà ayé wọn lógun, ohun tí ayé ti gbé sínú ayé rẹ, ètí ń dààmú rẹ, Ọlọ́run tó pọ̀ ní pàtẹ́gbàrà, Olúwa fi àárọ̀ yìí nìkú rapiu sitalia, ó yá, bàjẹ́. Olúwa yí ìmọ̀ òkùnkùn dànù lórí ọ̀nà mi sẹ́. Olúwa yí dànù. Ẹ̀jẹ̀ Jésù gbá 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 dànù. Màlúkàlí àdàbò sàtàlíà. Ẹ̀jẹ̀ Jésù gbá dànù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣe rí pé àṣìá fídíò yẹn? Hallelujah. Ọ̀la la fi ń ṣeré yẹn o. Tọ́ ni mo sọ. Mo ti ní tábà máa jẹ́ ká gbàdúrà aláti múra pé ìwọ gan láti ṣetán láti gbàdúrà, ìwọ náà gan láti ṣetán láti sọ fún ẹlòmíì. Hallelujah. Fẹ́ kó pọ̀ orúkọ Jésù. Ẹ̀yin ọgbọ́n ọ̀run o, ẹ dìde fún ire ayé mi. Òrótàwù zàtú làgàbà. Ẹ̀yin ogun ọ̀run mẹ́sídà kátólíàbà, Ó yẹ dìde fún ire ayé mi, ẹ dìde fún ìgbédìde mi. Orúkọ Jésù, kí ogun ọ̀run. Ó ní ọba kò lè sùn torí ọ̀run dìde fún Mọ́dékáì ni. Ọba ò lè sùn torí ọ̀run dìde, wọ́n sì ṣí. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ dìde fún ìgbédìde ayé mi, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi, ẹ dìde fún ìgbèjà mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi kò tálíà. Let heaven arise. Rokatayo dabatu de ete repatuda. Ẹ̀yin ogun ọ̀run o, mi sídàkàtà lùdàlíà pàtúndé kẹpà. Ó yẹ dìde ní àárọ̀, ní kùtùkùtù àyè, ní òwúrọ̀ yìí. Ó yẹ dìde fún ìgbédìde ayé mi. Porúkọ Jésù, mẹtòlíkàdà. Porúkọ Jésù, moko pradagabo. Porúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìgbédìde ayé mi, ẹ dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Ó yẹ dìde. Gbogbo agbá tí wà ìṣubú, gbogbo agbá tí wà àṣetì, gbogbo agbá tí wà àmúbọ̀, gbogbo agbá tí wà kàtàwù kàpàlìà, gbogbo agbá tó ní kó dó sójú kan, gbogbo agbá tó ní kó má rọ̀nà gbé sí, gbogbo agbá tó ní kó má rọ̀nà gbé gbà. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìgbédìde ayé mi. Ó yẹ dìde o, ó yẹ dìde o, ó yẹ dìde o. Àárọ̀ mi rè. Ó yẹ dìde o. Àárọ̀ mi rè. Ó yẹ dìde o. Lórí ọmọ, ó yẹ dìde o. Lórí iṣẹ́, ó yẹ dìde o. Ní ọ̀nà gbogbo, ó yẹ dìde o. Ò bá porúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìgbédìde ayé mi. Gbogbo agbára tó ní kó ayé rẹ kó wà kó máa rálẹ̀, gbogbo agbára tó ní kó ayé rẹ kó máa dúró sójú kan, gbogbo agbára tó ní kó máa rí gbà, gbogbo agbára tó ní kó máa rí ṣe, ní orúkọ Jésù, gbogbo ọ̀run sẹ́. Ẹ̀yin ogun ọ̀run o, rìkàpá sàtàyà onípàtàgbára, ní orúkọ Jésù, ó ẹ dìde fún ìgbédìde iṣẹ́ mi, ó ẹ dìde fún ìgbédìde ayé mi. Orúkọ Jésù, kí ogun ọ̀run sẹ́ kó dìde fún ìgbédìde ayé rẹ. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìgbédìde ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìgbédìde ayé àwọn ọmọ mi. Ó yá, ó yá, ó yá, ẹ dìde fún ìgbédìde ìrìn àjò mi. Ó yá, gbogbo agbára tó ń tẹ̀rí rẹ rí, gbogbo agbára tí ń tẹ̀rí ayé rẹ rí, gbogbo agbára tó ń tẹ ọ̀nà rẹ rí, gbogbo agbára tí ń tẹ ògo rẹ rí, gbogbo agbára tí ò fẹ́ kí ògo yìí kó tàn, gbogbo agbára tí ò fẹ́ kí ògo yìí kó ní ògo, gbogbo agbára tí ò fẹ́ kí ògo yìí kó jáde, gbogbo agbára tí ò fẹ́ kí ògo yìí kó fọhùn. Ó yá, ẹ̀yin ogun ọ̀run o, ó yá, dìde fún ìgbéde ayé mi. Arise. Mòdúkà pàwùdì kàpíwùdà síra. Ó yá, pọ̀ orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá. Bí kò ogun ọ̀run kò dìde ní àárọ̀ kùtùkùtù àyè nìtẹ́lì pàtàtà màtótóliàbà mẹsọ́tóliàbà. Pọ̀ orúkọ Jésù, ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní jẹ́ kógun jíjà mi kó ṣẹ́, jẹ́ kógun jíjà mi ó lọ. Ó yá, Ọlọ́run ayọ̀, màmá bínú mọ́, jẹ́ kógun jíjà mi ó lọ. Ó yá, bàbá mímọ́ o, jẹ́ kógun jíjà mi ó ṣẹ́. Ó yá, mo ní jẹ́ kógun jíjà mi ó lọ. Ọlọ́run ayọ̀, màmá bínú mọ́, bàbá mímọ́, jẹ́ kógun jíjà mi ó lọ. Bàbá mímọ́, jẹ́ kógun jíjà mi ó ṣẹ́. Ó ní jẹ́ kógun jíjà mi ó lọ. Ó yá, mi jagun mọ́. Ọlọ́run ayọ̀, màmá bínú mọ́, bàbá, jẹ́ kógun jíjà mi ó lọ. Lórí ọmọ o, jẹ́ kógun jíjà mi ó ṣẹ́. Lórí àyàṣẹ́, jẹ́ kógun jíjà mi ó lọ. Ọlọ́run ayọ̀, màmá bínú mọ́, jẹ́ kógun jíjà mi ó lọ. Ó yá, òun ní òun kọ́, òun ní òun kọ́. Ara mi wá jà níyàríyàn. Ọlọ́run ṣeun láyé mi o. Ó kọ yọyọ, òun ní òun ká, òun ní òun ká. Ọ̀rọ̀ mi wá dà níyànjiyàn. Ọmọlọ́run ṣeun láyé mi o. Ó kọ yọyọ, òun ní òun ká, òun ní òun ká, èmi ní níyànjiyàn. Ọmọlọ́run ṣeun láyé mi o. Ó kọ yọyọ. Orúkọ Jésù, Olúwa, jẹ́ kí kàwúrà píwú sí tàyàdà. Olúwa, fi ọ̀rọ̀ mi ṣìyanu.
Olúwa fi ọ̀rọ̀ ayé mi ṣe ìyanu. Olúwa fi ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi ṣe ìyanu. Olúwa fi ọ̀rọ̀ ìrìn àjò mi ṣe ìyanu. Fẹ́ kó porúkọ Jésù pé kí Ọlọ́run kó fi ọ̀rọ̀ rẹ ṣe ìyanu. Ní orúkọ ìgbẹ́kẹ̀lé mi má jò já sómi. Ìgbẹ́kẹ̀lé mi má jò já sómi. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Olúwa fi ọ̀rọ̀ ayé mi ṣe ìyanu. Olúwa fi ọ̀rọ̀ iṣẹ́ mi ṣe ìyanu. Olúwa fi ọ̀rọ̀ ìrìn àjò mi ṣe ìyanu. Ìgbẹ́kẹ̀lé mi má jò já sómi. Porúkọ Jésù níbi tó wà yẹn pé kí Ọlọ́run ọ̀run kó fi ọ̀rọ̀ rẹ ṣe ìyanu, pé kí ọ̀rọ̀ rẹ kó já sí ìyanu, kó já sọ́pẹ́, pé kí ọ̀rọ̀ rẹ kó mú ògo jáde, pé kí ọ̀rọ̀ rẹ kó mú ẹwà jáde. Olúwa fi ọ̀rọ̀ ayé mi ṣe ìyanu. Porúkọ Jésù láàrin ẹbí mi, Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Orúkọ Jésù, bàbá, fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Ọba tó ṣẹ̀dá mi, fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Ní orúkọ Jésù, ọba tó mú wá sórílẹ̀-èdè yìí, fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Ọba tó fún ẹ lọ́kọ yẹn, orúkọ Jésù, Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Ọba tó ní kó bí ọmọ yẹn, Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Orúkọ Jésù, orúkọ Jésù, bí tó wà yẹn, Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Ní orúkọ Jésù, Olúwa fi ọ̀rọ̀ ayé mi ṣe ìyanu. Olúwa fi ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi ṣe ìyanu. Olúwa fi ọ̀rọ̀ ìrìn àjò mi ṣe ìyanu. Ní orúkọ Jésù, láàrin ọ̀rẹ́ mi, Olúwa fi ọ̀rọ̀ ayé mi ṣe ìyanu. Láàrin ẹbí mi gbogbo, Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Ò bá gbàdúrà dáadáa, màsóòdì àbáwò sàtàlíà. Orúkọ Jésù, Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Ọ̀rọ̀ mi kó já sí ìyanu láàrin àwọn àwùjọ yẹn láyé. Ní orúkọ Jésù, láàrin ọ̀rẹ́ láyé, láàrin ẹbí ayé, ní orúkọ Jésù, mo porúkọ Olúwa, masataliaba, porúkọ Jésù, ó dẹ kó gbà mí, Olúwa kó là mí, Olúwa kó yè mí. Porúkọ Jésù, Olúwa fi ọ̀rọ̀ ayé mi sí ìyanu. Ọba náà gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní wá fọ̀rọ̀ mi ṣèyanu o, mo ní wá fọ̀rọ̀ mi ṣèyanu, mo ní wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu lórúkọ Jésù Kristi, lágbára Jésù Kristi, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Olúwa wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu lórúkọ Jésù Kristi, lágbára Jésù Kristi. Bàbá, wá fọ̀rọ̀ mi ṣèyanu láàrin ẹbí, láàrin ọ̀rẹ́, lórílẹ̀-èdè iṣẹ́, lẹ́nu iṣẹ́, lórí ọmọ, lórí ẹbí, lẹ́nu iṣẹ́, ní ọ̀nà gbogbo, ní ìdáwọ́lé mi. Ọlọ́run o, ire kó wọlé, ire kó jáde, ire kó wọlé, ó yá, ó yá, ire kó di tìrẹ sẹ́, ire kó jẹ́ tọmọ rẹ sẹ́, lórúkọ Jésù Kristi, lágbára Jésù Kristi. Bàbá mi, wá fọ̀rọ̀ mi ṣe. Adéyànjú, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ayé retí, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu lórúkọ Jésù Kristi, lágbára Jésù Kristi. Mo ní wá fọ̀rọ̀ mi ṣèyanu, bàbá mímọ́. Ọlọ́run o, lórúkọ Jésù, ọ̀rọ̀ rẹ kó já sí ìyanu, kó já sọpẹ́, kó já sí yìí. Ó yá ọsẹ, ó yá sẹ, ó yá sẹ, ó yá sẹ, bàbá mímọ́, ó yá ṣe kankan, ó yá ṣe kankan. Adéyanjú, lórúkọ Jésù Kristi, lágbára Jésù Kristi, ó yá wá fọ̀rọ̀ mi ṣèyanu, ẹ̀gbọ́, wá fọ̀rọ̀ mi ṣèyanu, ẹ̀gbọ́, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ó yá, ó yá, sọ bẹ́ẹ̀, mo ní wá fọ̀rọ̀.
Ó yá, gbàdúrà. Ríkàtàlíàbà ó ṣàtàlíàbà. Ó yá, ó yá, ó yá, kọ́ọ̀rọ̀ rẹ kó já sí ìyanu. Kọ́lọ́run kó yà ọ́ lẹ́nu, kọ́lọ́run kó yà ṣẹ́ rẹ lẹ́nu, kọ́lọ́run kó yà ọmọ rẹ lẹ́nu. Ó yá, ó yá, ire, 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 ire. Ó yá, sọ̀rọ̀ mi sí ìyanu. Ó po orúkọ Jésù níbi tó wà yẹn. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Má jẹ́ ń bá ilé lọ mọ́. Olúwa, má jẹ́ ń bá ilé lọ mọ́. Ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Ọ̀rọ̀ ayé mi o kó mú ìyanu wá. Ayé ń retí o. Matura talu zekataliaba mẹtórí pauri kauri sida kótalia. Orúkọ Jésù dáadáa bí tó wà yẹn. Olúwa, ọ̀rọ̀ mi tó já sí ìyanu ní orúkọ Jésù. Orúkọ Jésù, ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Mo jí ní àárọ̀ yìí, ìwọ ọ̀nà ayé mi já sí ìyanu lórílẹ̀‐èdè tí mo wà yìí. Ìwọ ọ̀nà mi já sí ìyanu ní ẹnu iṣẹ́ tí mo ń lọ ní orúkọ Jésù. Kò mọ̀ bọ̀ ṣiṣẹ́, kò kàn ń lọ, kò mọ̀ mọ̀ lọ lẹ́nu iṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ kan lọ ṣẹ́ yẹn, ayé ò fẹ́ kó rèrè ń bẹ̀ láyé. Orúkọ Jésù, ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, ọ̀rọ̀ mi kó já sí ìyanu. Let there be miracle. Gbàdúrà sẹ́. Let there be miracle. Let there be turn around in my life. Let there be fulfillment in my home. Let there be breakthrough. Oh yeah, pray. Mazido rekatola kataya lesodile podiada. Orúkọ Jésù dáadáa, ọ̀rọ̀ mi tó já sí ìyanu. Orúkọ Jésù, ọ̀rọ̀ ayé mi já sí ìyanu lórílẹ̀‐èdè iṣẹ́ ní orúkọ Jésù. Ọ̀rọ̀ mi tó já sí, ayé kó kí mi kó oríire ní orúkọ Jésù. Ó yá, ó yá, orúkọ Jésù dáadáa. Màtàlíàbà ní orílẹ̀ tí mo wà yìí, lórílẹ̀ mi tí mo wà yìí, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo ti rí pé ọ̀pọ̀lọpọ̀ ti dé ẹnu iṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ ẹnu iṣẹ́ lẹ́wà ọ̀kẹ́ máa ṣùgbọ́n má wọlé aṣọ́rò ọ̀fẹ́ láìpẹ́ yìí. Ayé retí ògo rẹ o, ayé retí ògo rẹ o, ayé retí ògo rẹ o, Olúwa jáde. Óyá, ayé retí ògo rẹ o, ayé retí ògo rẹ o, Bàbá mímọ́, ayé retí ògo rẹ o, Olúwa jáde. Nìgbọ́sẹ̀, ayé retí ògo rẹ o, ayé retí ògo rẹ o. Ṣí ọkàn rẹ payá, ayé retí ògo rẹ o, Olúwa jáde. Bàbá mímọ́, ayé retí ògo rẹ o, ayé retí ògo rẹ o, Bàbá, ayé retí ògo rẹ o, Bàbá, Olúwa jáde. Ah, Olúwa jáde. Óyá, Olúwa óyá, ẹlẹ́dàá rẹ kó jáde. Olúwa, bàbá mímọ́, Olúwa o, jáde, jáde bí alágbára, jáde. Óyá o, Olúwa o, Olúwa jáde. Óyá, Olúwa, lọ́nà rẹ sẹ́. Óyá, Olúwa, ìyà yóò gbúdọ̀ jáyé mi sẹ́. Bàbá Olúwa, agbọ̀nyànù àmúyà kúrò. Óyá o, Olúwa jáde. Ah, Olúwa o, jáde. Óyá, Ọlọ́run o, Olúwa, àìsàtáyà, bàbá mímọ́, Olólùwà, óyá jáde. Ọlọ́run o, Olúwa, àìsàdáyà, óyá, Olólùwà dá. Ohun tí mò ń rí, ẹsẹ̀ àwọn èèyàn rèé, ẹsẹ̀ àwọn èèyàn rèé. Ẹsẹ̀ yẹn ó pọ̀. Ẹsẹ̀ àwọn èèyàn rèé, ẹsẹ̀ yẹn pọ̀, Ẹsẹ̀ rí mò ń wò lọ yìí. Laluka taliaba liprada katalia. Ẹsẹ̀ bí ẹsẹ̀ ọ̀fọ̀ gbúdọ̀ wọnú ilé mi wá o. Ó yá, ó yá, lórúkọ Jésù, gbàdúrà sẹ́. Ẹsẹ̀ àgìrì ọ̀sọ̀fọ̀ kò gbúdọ̀ wọnú ilé mi. Ẹsẹ̀ ibi kó jìnnà lórí ayé mi o. Lórúkọ ayé ò gbúdọ̀ kí mi fún ibi láyé. Ní orúkọ Jésù, Olúwa bú jáde. Ẹsẹ̀ bí ò gbúdọ̀ wọnú ilé mi. Ẹsẹ̀ bí ò gbúdọ̀ wọnú ilé mi. Ò bá gbàdúrà. Ẹsẹ̀ bí ò gbúdọ̀ wọnú ilé mi. A gbúdọ̀ gbọ́ níbi ibi nípa tèmi. A gbúdọ̀ gbọ́ ibi nípa tayé mi. A gbúdọ̀ gbọ́ ibi nípa tàwọn ọmọ mi. A gbúdọ̀ gbọ́ ibi nípa ti iṣẹ́ mi. Ní orúkọ Jésù, ẹsẹ̀ ibi ò gbúdọ̀ wọnú ilé mi wá. Ní orúkọ Jésù, gbàdúrà sẹ́. Orúkọ Jésù mi tó wá yẹn. Ẹsẹ̀ ibi ò gbúdọ̀ wọlé tọ̀ mí wá. Ẹsẹ̀ àṣetì ò gbúdọ̀ wọlé tẹ̀ mí wá. Orúkọ Jésù, muhura Paul kàtàlíà. Orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ẹsẹ̀ ibi ò gbúdọ̀ wọnú ilé mi wá. Ní orúkọ Jésù, ẹsẹ̀ àṣetì ò gbúdọ̀ wọnú ilé mi. Ò bá porúkọ Jésù. Ẹsẹ̀ ibi ò gbúdọ̀ wọnú ayé àwọn ọmọ mi. Porúkọ Jésù, ìwọ ọ̀nà là. Ní orúkọ Jésù, ìwọ ọ̀nà là. Ní orúkọ Jésù, ìwọ ọ̀nà là. Ní orúkọ Jésù, ó yá, ìwọ ọ̀nà là. Porúkọ Jésù, ìwọ ọ̀nà là. Ó porúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. In 5 minutes, á ṣòro ọ̀fẹ́. Ọ̀nà là o, ọ̀nà là. Ọ̀nà o, ọ̀nà là. Ọ̀nà ire là kò mí o, ọ̀nà. Bàbá mímọ́ o, ọ̀nà là o, ọ̀nà. Ọ̀nà là o, ọ̀nà. Ọ̀nà ire là kò mí o. Láàárọ̀ iṣẹ́ ó yá o, bónálá o, ọ̀nà là. Ọ̀nà là o, ọ̀nà là. Ó yá o, ọ̀nà ire là kò mí o, ọ̀nà là. Ó yá o, ọ̀nà ire là kò mí o, ọ̀nà là. Ọ̀nà tó béèrè, ọ̀nà ire là kò mí o. Ó ọ̀nà wéègbé rẹ, ọ̀nà ire là kò mí o. Ó yá o, ọ̀nà àlàáfíà, ọ̀nà ire là kò mí o. Ó ṣàtàrí àbábá, ọ̀nà ire là kò mí o, ọ̀nà là. Ó yá, ó yá, ọ̀nà ire là kò mí o, ọ̀nà là. Múra sí ọ̀nà ire là kò mí o, ọ̀nà là. Ó yá bàbá, ọ̀nà ire là kò mí o, ọ̀nà là. Lórí ọmọ, ọ̀nà ire là kò mí o, ọ̀nà là. Lórí iṣẹ́, ọ̀nà ire là kò mí o, ọ̀nà là. Ó yá, ọ̀nà ire là kò mí o. Mo fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Ọ̀nà ire là kò mí o, ọ̀nà là. Ó yá, ọ̀nà ire là kò mí o, ọ̀nà là. Ọ̀nà ire là kò mí o, ọ̀nà là. Ọ̀nà ire là kò mí o, ọ̀nà là. Bàbá mi máa, ọ̀nà ire là kò mí o. Orúkọ Jésù, mo jí láàárọ̀, ìwọ ọ̀nà là. Ire kó dé bá mi, ire kó wọlé tọ̀ mí wá. Ajínigbé ajínigbé lọ́wọ́, abarijẹ́ èèyàn nínú ayé mi, Olúwa lè jìnnà. Ìwọ ọ̀nà là kò mí o. Ìwọ ọ̀nà fún rere iṣẹ́, ìwọ ọ̀nà fún ògo, ìwọ ọ̀nà fún ìbùkún, ìwọ ọ̀nà fún ìgbéga, ìwọ ọ̀nà fún ohun ògo, ìwọ ọ̀nà fún àṣeyọrí, ìwọ ọ̀nà fún ẹwà Ọlọ́run, ìwọ ọ̀nà fún ìbùkún Ọlọ́run, ìwọ ọ̀nà fún ògo Ọlọ́run, ìwọ ọ̀nà ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ó yá, là fún ayé mi lónìí, là fún ọ̀nà mi lónìí, là lórí iṣẹ́ mi lónìí. Gbogbo yẹn, gbàdúrà orúkọ Jésù, ọ̀nà kó là fún ọ ní orúkọ Jésù, ọ̀nà kó là fún ayé mi ní orúkọ Jésù, ọ̀nà kó là lórí iṣẹ́ mi ní orúkọ Jésù, ọ̀nà kó là lórí ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Ọ̀nà rere là kò mí, ọ̀nà rere là kó ayé mi, ọ̀nà rere là kó iṣẹ́ mi, ìwọ ọ̀nà rere là kó ayé àwọn ọmọ mi, ìwọ ọ̀nà rere là kó orí mi ní orúkọ Jésù. Lórílẹ̀‐èdè tí mo wà yìí, ìwọ ọ̀nà rere là kò mí. Mo ṣe ń jáde ní àárọ̀ yìí, ìwọ ọ̀nà rere là kò mí.
Ní orúkọ bó ṣe ń jáde ní òwúrọ̀ yìí, ní orúkọ Jésù, ìwọ ọ̀nà ire kó là kó mẹ́. Bó ṣe ń lọ lẹ́nu iṣẹ́, ire kó pàdé ayé rẹ, ire kó pàdé ayé rẹ. Ibi òní, ibi èní òní jẹ́ tiẹ̀. Ní orúkọ Jésù, ire kó pàdé ayé rẹ, ire kó pàdé ayé àwọn ọmọ rẹ, ire kó pàdé lórí iṣẹ́ rẹ, ire kó pàdé ní ọ̀nà rẹ gbogbo, ire kó pàdé, ìrànlọ́wọ́ kó dìde fún ọ. Gbogbo èèyàn tí ń bẹnu àdúrà, mo gbàdúrà fún yín ní àárọ̀ kùtù wojú Ọlọ́run. Mo ní kí Ọlọ́run kó wojú ayé yín fún àánú. Ní àárọ̀ kùtù wojú Ọlọ́run, Ọlọ́run kó wojú ayé yín fún ògo. Ní àárọ̀ kùtù wojú Ọlọ́run, Ọlọ́run kó wojú ayé yín fún àṣeyọrí. Mo ní àárọ̀ kùtù wojú Ọlọ́run, ọ̀nà kó là fún yín, ohun ògo kó ṣẹlẹ̀, ohun ẹwà kó ṣẹlẹ̀, ohun ìgbéga kó ṣẹlẹ̀. Ojú ò ní tì yín, ojú ò ní tì ayé yín, ojú ò ní tì iṣẹ́ yín, ojú ò ní tì yín. Ògo kó bú jáde, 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 ẹwà kó fara. Gbogbo èèyàn tí ń bẹ náà àdúrà yìí, ó yẹ lọ ṣe rere ní orúkọ Jésù. Ó yẹ lọ ṣe rere ní àárín àwọn èèyàn, ẹ ṣe rere láàrin ẹbí, ẹ ṣe rere. Gbogbo agbára dín lọ́wọ́, gbogbo agbára dín ní mú, gbogbo agbára gbéni sánlẹ̀, ní orúkọ Jésù, ní ayé kó ṣègbé. Ìrànlọ́wọ́ kó dìde fún ayé yín ní orúkọ Jésù. Ògo bú jáde, ẹwà farahàn, àṣírí yín bò, àṣírí yín ò ní tú ní orúkọ Jésù. Ayé ò ní ṣe yẹ̀yẹ́ yín, ayé ò ní kẹ́gàn yín. Àárọ̀ yìí, ní orúkọ Jésù, bẹ́ẹ̀ ṣe wojú Olúwa fún ìyanu, ìyanu kó dìde, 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 ẹwà kó farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ògo Ọlọ́run kó bú jáde. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. Ẹnìkan, mo gbàdúrà fún ọ bó ṣe ń lọ lónìí. Ẹ̀jẹ̀ Jésù kó kọjá rẹ, kó lọ síwájú rẹ, kó pa ọ́ mọ́ ní ọwọ́ ewu ọkọ̀. Ẹ̀jẹ̀ Jésù kó dá ọ sí. Aṣọ eléyìí níwájú Ọlọ́run alààyè, kó sì rí bẹ́ẹ̀, kó ṣàánú fún ọ. Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí, bẹ́ẹ̀ ṣe ń lọ, ire kó bá yín. Ìgbédìde ayé yín kó bẹ̀rẹ̀ látòní lọ. Ìgbédìde fún ohun ògo kó bẹ̀rẹ̀ nú ayé yín látòní lọ. Ìgbédìde fún ohun ẹwà kó bẹ̀rẹ̀ nú ayé yín látòní lọ. Ayé kó rí ògo Ọlọ́run lórúkọ Jésù. Ayé kó rí ẹwà rẹ̀, ayé kó rí ògo Ọlọ́run lórí ayé, ayé kó rí ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Kristi Olúwa wa. Àmín. Mo ọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àní ká máa gbàdúrà lọ. Mo sọ pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àgbà ẹ parí kíákíá o, mo ti dẹnu iṣẹ́ o. Hallelujah. Wọn gba ti àti wà lẹ́nu iṣẹ́ tó bá lágbọ́ Ọlọ́run. Mo sọ pé ní kò ní sí àdúrà ní èní, kò ní sí àdúrà Yorùbá yìí ní ìrọ̀lẹ́ láago 5, ṣùgbọ́n lágbára Ọlọ́run ní àárọ̀ ọ̀la, ní ọ̀la is Wednesday, alágbára a tún máa gbàdúrà ṣe. Ẹ má bínú, mo pọ̀ ọ̀pọ̀lọpọ̀, mo rí pé ẹ̀ ń pè mí, mo rí phone call yín gbá àdúrà aago kan ti bẹ̀rẹ̀. Mo ń kúkú rí, mo rí miss call yín, ṣùgbọ́n mo ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́ ni. Mo ní ohun tó ń fà á ni pé kò sí problem, mo lè ṣe àti set kínní. Ó ṣe nǹkan tó bẹ́ẹ̀ ṣe ń pè mí ẹ̀, mò ń rí, mò ń wo phone call yín, ṣùgbọ́n mi lè gbé torí mò ń ṣe nǹkan mi lọ́wọ́. Hallelujah. Mo pé ìyanu á ṣẹ lórí ayé yín, ògo Ọlọ́run á sì farahàn. So ẹ jẹ́ ká fi sọ́kàn àdúrà yìí lágbára Ọlọ́run. A wà ní ọ̀la náà lágbára Ọlọ́run. Mo ní kò ṣe ojoojúmọ́ o, ṣùgbọ́n torí pé àgbàdo àti èní á wà, ó dẹ̀ lè jójoojúmọ́ tọ́lọ́run bá fún mi lórí ọ̀fẹ́. Kò sí nǹkan tí mò ń ṣe. Hallelujah, hallelujah. Ṣùgbọ́n ìwọ gbọ́n pé ṣáà wà at alert at all time. Turn your notification. Hallelujah. What at alert at all time. Turn your anytime I can come on the line and pray. But one thing that is still remaining, please share it and tell others. If you are ready for it, make sure you are here and make sure you tell others about it. Make sure you are here and make sure you share it. So if you are doing that, no problem. If you are doing that, no problem. Hallelujah. That will make me to come more. Hallelujah. Then let me just say the truth. Hallelujah. If you are ready that you're going to be here and also you're going to share, you bring others to it. So hallelujah.
Ìyanu á sì ṣẹlẹ̀. Psalm 220. In my distress, I call unto the Lord, and he heard me. Deliver my soul, O Lord, from the lying lips and from deceitful tongue. I pray from your distress today, let God of heaven hear you. Let God of hear you. Mo ké pe Olúwa, ó sì dá mi lóhùn ní orúkọ Jésù. Ọlọ́run tó ké pè ní àárọ̀ kùtùkùtù àyí bó ṣe ń lọ lórúkọ Jésù kó dẹ lóhùn. Iṣẹ́ rẹ ò ní dìṣẹ́. Iṣẹ́ rẹ yóò mú èso dání, yóò sì mú ohun ògo dání, yóò sì mú ẹwà dání. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa àti olùgbàlà wa. Àmín. Oore ọ̀fẹ́ Jésù Kristi lọ́wọ́ kó ya omi ẹ sí mọ́. Agbára jíǹde kó balẹ̀, kó lọ ṣeré, kó dá láyọ̀ lórílẹ̀ tó wà yẹn lórúkọ Jésù rẹ kó dé fún ọ. Ẹnìkan, mo gbàdúrà kọ́lọ́run kó ṣe ìgbédìde rẹ lórílẹ̀‐èdè yẹn. Ní oṣù 2, gbọ́ ọ̀rọ̀ Olúwa o. Oṣù 2, oṣù 2, mo gbàdúrà fún ọ kí Ọlọ́run kó ṣe ìgbédìde ayé ẹ. Kí Ọlọ́run ní oṣù 2 lórílẹ̀‐èdè tó wà yẹn, orílẹ̀‐èdè tó wà yẹn tó dàbí ẹni pé kò sí nǹkan kan fún ọ. Wọ́n á pa ní àṣẹ ní oṣù 2. Wọ́n sọ bẹ́ẹ̀ ní Samaria, ó ní kó tó di ìwòyí ọ̀la. Ó ní báwo náà ṣe ṣe, ó ní kò sí mọ́ ntọ́lọ́run kan sọ̀kalẹ̀, ó ní kò ní ṣe é ṣe. Ìwọ gan lè wo ti ara ẹ pé báwo ń ṣe ṣe. Ṣùgbọ́n mo sọ̀rọ̀ àṣẹ jáde ní orúkọ Jésù. Nítorí lórúkọ Jésù mo sọ̀rọ̀ àṣẹ jáde. Lórúkọ Jésù mo sọ̀rọ̀ agbára jáde. Lórúkọ Jésù mo fọhùn yìí, mo sọ pé ọ̀hún ó sì gbọ́. Ó ní, "I shall decree a thing and that very thing shall be established." Mo sọ eléyìí fún ayé ẹ ní orúkọ Jésù pé ní oṣù 2, in the name of Jesus, in 2 months' time, let God lift you up. Kí Ọlọ́run kó ṣe ìgbédìde ayé ẹ. Kí Ọlọ́run kó ṣe ìgbédìde. Mo gbàdúrà fún ọ. Èèyàn kan ni mò ń gbàdúrà fún ẹ. Ìwọ náà lè ṣe àmì kó rí tiẹ̀ mú bẹ́ẹ̀. Ro àìkàtà ṣàdálíà rèpètólìkà, ọ̀rọ̀ yóò gbúdọ̀ jábọ́, Ọlọ́run kò gbúdọ̀ bọ́lẹ̀ ní oṣù 2. Rìtẹ́lìkà pàwọ́ kàtàlíà, ìgbà tó máa wá ayé ẹ níbi tó wà lónìí tí òmùnú rẹ dùn sí ń bẹ̀ mọ́. Ròpálù sádà àkàpàdà kàtà lórílẹ̀‐èdè tó wà yẹn, mo pa ní àṣẹ ní orúkọ Jésù Ọlọ́run tó nílẹ̀. Rosade kaori paoli sida katalia, ní oṣù 2, ní délé petoli kada, in 2 months' time, mèrútèkéré kàdálì sátà, ìgbédìde ayé rẹ kó bẹ̀rẹ̀. Rotata kó ju bí tó wà yìí lọ ní orúkọ Jésù, kó dẹni gíga, kó dẹni ìgbéga ní orúkọ Jésù. Arise and begin to shine. Arise and lift up in the name of Jesus. Ó dẹni lẹ́ẹ̀mọ́ ẹlẹ́ẹ̀lẹ́ẹ̀mọ́, ò ní ṣúmọ́ ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. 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 See you by 11, 11. Let me use that time. 11 a.m. in the morning and also Eastern time if you are here in America or Eastern time. See you by 6 a.m. In about 4 hours time. 4 hours time. So you know we are coming back to pray in about 4 hours time. So God bless you. Make sure you share the video. By tomorrow morning, I'm going to be back again, and make sure do that. Make sure you do that. Make sure you tell somebody and bring somebody in. Hallelujah. No prayer by 5 o'clock tomorrow. I mean 5, which is going to be your 10 p.m. But anything can happen. God bless you. God bless you. God bless you. God bless you. Hallelujah. Hallelujah. 7 days prayer, please. Is I stay in my mind. I want, because we have a program ahead. If I should start this week, there's a program in our church coming on this Sunday. Pastor Victor Adeyemi is going to be in our midst. Begin on this Sunday, Sunday morning, Sunday evening, Monday, Tuesday, Wednesday. So it will not work well with the 7 days prayer. So, I mean, fast up on the water. After that program, I think we can begin that prayer. So let us put that one on hold. By God's grace, it's still in my mind, 100%. God bless you. God bless you, sir. Share it, share it. God bless you. See you too by 11 a.m. and see you by 11 a.m.
11 a.m. your time, 6 a.m. my time. God bless you. 11 a.m. your time, 6 a.m. my time, Eastern time. God bless you. Bye bye. Olúwa, gbóhùn mi, gbóhùn mi, gbóhùn mi. Mo wá sọ́dọ̀ rẹ, gbà mí níbi àgbélébù. Olúwa, jọ̀ọ́ gbà mí, èmi kì yóò bí ọ nínú mọ́. Alábùkún gbà níbi àgbélébù. Mo wá sọ́dọ̀ rẹ, gbà mí, ó gbà mí, yóò gbà mí. Fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí mọ́ níbi àgbélébù. Olúwa, Olúwa, jọ̀ọ́ gbà mí. Nínú mọ́ alábùkún gbà mí níbi àgbélébù. Olóore mi, olóore mi o, olóore mi, olóore mi o, ìní máa fi sábùn o. Olóore mi, ìní máa fi sábùn o. Olóore mi o, Jésù olóore mi, olóore mi o, máa fi sábùn o. Olóore mi. Bàbá ó ṣe òkú ìtọ́jú mi. Jésù ó ṣe kú ìtọ́jú mi. Ń bàbá ṣe pé mo ní Jésù ní bàbá. Ọlọ́run bàbá ṣe pé mo ní Jésù ní bàbá o. Ogun ayé kì bá borí mi.